Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Àjọ elétò ìdìbò Nàìjíríà sún ètò ìdìbò síwájú. Ìròyìn fi yé ni pé àjọ elétò ìdìbò olómìnira Nàìjíríà, Independent National Electoral Commission (INEC), sún ètò ìdìbò gómìnà àti tilé aṣòfin ìpínlẹ̀ síwájú títí di ọjọ́ 18 oṣù kẹta ọdún 2023 yìí, tí í ṣe ọjọ́ Sátidé. Àjọ náà ń lọ sọ eléyìí di mímọ̀ nílùú Àbújá. Ó ṣàlàyé pé bẹ́ẹ̀ bá gbàgbé, ilé-ẹjọ́ gan ti gbé ọ̀rọ̀ kalẹ̀ lórí wípé kí wọ́n ṣe àtúnṣe sí ẹ̀rọ Bimodal Voter Accreditation eléyìí tí wọ́n ń pè ní BVAS kó lè túbọ̀ ṣiṣẹ́ dáadáa, kí wọ́n sì lè fi èsì ìdìbò ṣọwọ́ nípasẹ̀ ojú òpó ti ayélujára nínú ètò ìdìbò gómìnà àti ilé aṣòfin, táwọn sì gbọ́dọ̀ ṣe àwọn àtúnṣe tó pọn dandan. Wọ́n ṣàlàyé síwájú pé ilé-ẹjọ́ òun ni ó ti pàṣẹ wípé kí wọ́n rí i dájú pé wọ́n tẹ̀lé òfin tó wà nínú ìlànà ìdìbò torílẹ̀-èdè Nàìjíríà, bí bẹ́ẹ̀ kọ́ èyí kì yóò dára tó. Ẹ̀wẹ̀, bí ẹ ò bá gbàgbé, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nípasẹ̀ ẹni tí í ṣe olùdíje sípò ààrẹ wọn Atiku Abubakar àti ti ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi ni wọ́n ti pẹjọ́ tako ìjáwé olúborí ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu. Èyí gan ti wà lára ohun tí ó ti mú kí àwọn tí ó jẹ́ agbẹjọ́rò wọn kí oníkálukú wọn kóra jọ pọ̀ láti lè fi oríṣiríṣi àwọn ẹ̀rí májẹ̀mísọ oníkálukú síta kó tó di pé ilé-ẹjọ́ yóò gbé ìdájọ́ kalẹ̀ lórí èyí. Bẹ́ẹ̀ bá gbàgbé, àjọ INEC ó ti sún ètò ìdìbò gómìnà àti ilé aṣòfin síwájú pẹ̀lú ọjọ́ 7. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.